Ẹ̀sọ́ è dédé ulé o, dédé lérí mo kí náà tó kéde lẹ́ o náà yẹ nìkankan sílẹ̀. Ṣí mo kí wọn fàájì level ra wà, ṣí mo kàn wá kí wọn fún weekend fọ̀ wọn kú weekend olóyin o. Mi lẹ prepare ẹrankan because ṣí mo busy látàárọ̀, ṣùgbọ́n kí má ṣaláì jáde òun rẹ̀ fi rí mi níta. So ṣí mo kàn fẹ́ kí dédé ulé pátápátá fọ̀ bí ilé ti rí o, ṣàlàáfíà rí mo bá wọn o. Ṣé o máa má ju ṣe ẹni á ní wẹ́ nìkan ẹni tì mí nífẹ̀ẹ́ nìkẹ́ni ṣàwátì o, ṣáà má má ríra wa náyọ̀ àtàlàáfíà o. Ẹ jẹ́ ká bọ́ sí fàájì level. Hey. Kí nǹkan máa sọ̀rọ̀ ẹyọ kan àbí méjì. Ébà! Ilẹ̀ ti ṣiṣẹ́ wẹ̀ náà rí time ká bá máa jáde àti jáde tipẹ́tipẹ́, ṣùgbọ́n mi plan rẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni o. Ẹ má bá wa bẹ́ẹ̀ tó bọ̀. Ọ̀rọ̀ ìyànjú ra máa fi ṣe pápápá. Àwa rèé yẹn o. Yes o. Àwa rọmọ wéríwérí, àwa rọmọ àfìdí bọ́tẹ̀ mọ́lẹ̀. Ah. Àwa rèé yẹn o, àwa rò mí ké sí. Kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Yes o. Oh yes. Ṣó gẹ́tì rẹ̀ pa? Àwa rèé yẹn. Yes. Yes. Yes, ẹ máa bá wa, ẹ máa bẹ́yìn ká lọ sórí ètò ìwé, ẹ jọ̀wọ́. Ẹ máa bẹ́yìn ká lọ wò sórí ètò ìwé o. Ẹ jọ̀wọ́ o. Ẹ máa bẹ́yìn ká lọ wò sórí ètò ìwé o. Yes. Ṣí mo kí dédé olè pátápátá mi ní pẹ́ ṣé mo kàn mọ́ rọ̀ yanjú rẹ́jù ìṣẹ́jú 1 sí 2 kí n dẹ̀ máa ẹ́ dètò torí mo jáde léètì mílẹ̀ mo fọ́ mo lè jáde ṣí nǹkan dẹ̀ yá ṣe pápápá fọ́ kí n sáré jáde. Ọ̀rọ̀ ìyànjú rí mo mú wá rí fọ́ kó o bá jẹ́ oníṣòwò àbí omi ò jẹ́ nírèmí lọ́ọ̀bì iṣẹ́ déédéé bí kíbírò bá ti bára rẹ̀ ṣí kó o mú iṣẹ́ rẹ̀ nókun dúdú, má fi iṣẹ́ rẹ̀ ṣeré. Kó o bá jó oníṣòwò, Mówó rẹ lókùdùdù, má fi iṣẹ́ rẹ̀ ṣeré, nítorí fọ àkókò èdúró dẹ́nì kankan. Ṣàkókò mi sáré, bó ti sílẹ̀ mi, bó ti mi sáré náà yìí, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá bìkíáfù. Ẹ jọ̀wọ́, kó bá dẹ̀ jó níṣẹ́ tó ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn náà, bó ṣe lè ṣiṣẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ṣe ṣiṣẹ́ oníṣẹ́. Má jẹ́ kí má ṣe níṣe pé kò ń ṣe iṣẹ́ ẹ, nítorí pé ìwọ tó ń ṣiṣẹ́ oníṣẹ́ lónìí, tó ń bá yàn ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ lọ́ndà yàn, ó lè padà wá gbòmìnira tiẹ̀ ní ọjọ́ tọ̀la. Ṣé mọ̀ yí pé gbogbo ohun tá a bá ṣe nísìnyí, òun làdé wá bá gbogbo dédé rún àmì ṣe pátápátá, nítorí platform wé ó wà fẹ́ni ìjẹ́jẹ̀bú, ó tún wà fẹ́ni rémi ṣe jẹ̀bú yẹn rẹ̀ ṣe máa rí mi fọ. Ṣé mo máa yí àwọn padà, màá tún sọ ní Yorùbá wọn, àtúnjọ àtúnjọ gbéra wa débẹ̀. Mo ṣe platform wa wà fún rẹ̀ yẹn, èyí fún Jẹ̀bú nìkan àti rẹ ẹni rémi ṣe Jẹ̀bú dédé, ẹni rémi enjoy rẹ̀ ẹ̀. So dédé ibikíbi tí ẹ̀dá bá ti bá rẹ̀, ènìyàn gbọ́dọ̀ fi seriousness sí life èèyàn. Ọ̀rọ̀ ìyànjú la mú wá, nítorí pé tó bá ń ṣe nǹkan tí ò bá fi akíkanjú sí, kó fi seriousness sí wípé yes, kó jẹ́wọ́ rẹ̀ ní ṣe, ó lè jẹ́ṣẹ́ rẹ̀ for ẹsẹ̀ ní eléyìí ẹ̀ náwó wò, wàá sì fi seriousness sí for yes, iṣẹ́ ìwé o, màá ṣe, màá gbìyànjú. Ó lè bá ọ̀pọ̀lọpọ̀ ìṣòro pàdé. Ìyẹn fọ́ kó má gbìyànjú, ìyẹn fọ́ kó má mọ ohun òmí ṣe, nítorí fọ́ níbi ìgbìyànjú níbẹ̀ ló ti máa rí way through. Ìgbìyànjú ẹ̀dá ó máa mi gbẹ̀dá lọ sí ìpele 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 rẹ̀ lè ronú dé. Mo fẹ́ wá wọn rè wà lórí ètò torí mi ìrorúkọ kí n lè kí wọn, ṣùgbọ́n kí n bá rorúkọ màá kí wọn pọ̀ àti yé wọn. So ẹ̀jẹ̀ mi wò kí n bá rorúkọ, ẹ̀jẹ̀ mi wò. Ẹ̀jẹ̀ mi wò. Ṣakiratu Adébánjọ, mo sálù tiwọn o, wọ́n káàbọ̀ sórí ètò ẹ̀sọ́ ẹ̀. Táíwò Ṣọlá, mo sálù tiwọn, wọ́n káàbọ̀ sórí ètò ẹ̀sọ́ ẹ̀ o, ẹ̀sọ́ ẹ̀ dédélérè mi kí wọ́n o. Mo rorúkọ méjì míṣì ẹ̀yàn ẹni méjì rí mo rí, but ẹni ìbá ṣì wà lórí ètò kí n dárúkọ ṣì ń rorúkọ, ẹ má bínú sí mi o. Ẹ̀sọ́ ẹ̀ dédélérè mi kí wọ́n o, ẹ káàbọ̀ sórí ètò. So kó o bá jó oníṣòwò, kó jẹ́ṣẹ́ ara rẹ̀ rò mí ṣe ṣe takuntakun, má wo èrè rẹ̀ jáde níbẹ̀, n ò má wò níbẹ̀ rí future, nítorí fọ wé mọ bí owó yẹn máa gbé ẹ dé. Ó lè gbé ẹ débi rẹ̀ jẹ́ sọ̀fọ̀ ìwọ gan fúnra rẹ̀ wé nèrò wé nẹnà kàn kó o bẹ̀rù owó yẹn. Ó lè máa kọ́kọ́ slow, ó lè máa rí capital fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba capital rẹ̀ wà nọ́wọ́ rẹ̀, lò ó dáadáa, utilize rẹ̀, mú un lókùnkúndùn, nítorí fọkọ́ ò bá mú un lókùnkúndùn, wé mọ̀ bí lọ́jọ́ iwájú ń èdúró dè rẹ̀, nítorí fọwọ́ ṣe ọ̀lẹ. Kó bá dẹ̀ jẹ́ fọ́ ṣó mi ṣiṣẹ́ náà ń dẹ́ èèyàn náà dédé náà ni dédé náà bákan náà dédé náà ṣí, kó mú iṣẹ́ rẹ̀ lókùnkúndùn, kó mú àsìfù pé iṣẹ́ rẹ̀ ni iṣẹ́ ṣe fọkìní, má sọ fọ torí fọ omi ṣiṣẹ́ náà ń dẹ́ èèyàn kó kàn kó má ṣe fọ after all. No, mú bí iṣẹ́ rẹ̀. I am telling you, tó bá mú bí iṣẹ́ ẹ, ìwọ gan fúnra ẹ ò ní mọ ohun tó máa gbé ẹ débi pé ìwọ gan fúnra rẹ ohun tó máa wá, ìwọ fúnra rẹ tó máa jókòó, wàá wá bára ẹni pé ó lè set up business ṣá. Ṣé ìwọ náà lè set up business ṣá? Ṣé ìwọ náà ló wà nínú business báyìí? Yes, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run rí inú ẹ, inú kan ṣo ló fi ń ṣe, ó fi inú méjì ṣe é, ó ṣe tọkàntọkàn, Ọlọ́run dẹ̀ tẹ́wọ́ gbà á, ó dẹ̀ gbà á fún ẹ, ó wá gbé ẹ, ó gbé ẹ débẹ̀ rẹpẹtẹ. Ibi tó ti ẹ̀rò pò lè dé, Ọlọ́run wá gbé ẹ débẹ̀ rẹpẹtẹ. Àẹ́sọ ọmọ Yémi, káàbọ̀ sórí ètò. Ó ti bọ́ sọ́wọ́ alẹ́ pátápátá. Ṣé ọ̀rẹ́ mi rè jẹ́ fọ́kì ọ̀rẹ́ mi, mo lọ bí iṣẹ́ náàárọ̀, so bí mo ṣe dé, ṣé ọ̀rẹ́ mi rè jẹ́ fọ́ mílẹ̀ ẹ̀ choice ti dá kí n tiẹ̀ sùn, kí n sùn, kí n rest, torí mílẹ̀. Ọláyínká má bínú orí, how are you? Káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀.
Dédé lérè mi kí wẹ́wẹ́ ṣe. Rẹ bá rẹ̀ mi sọ̀rọ̀ ìyànjú ní ìfọ. Ibikíbi rẹ̀ dà bá ti bára rẹ̀. Kódà kó jẹ́ fọ ṣó ò dá business rẹ sílẹ̀, mú lókùnkúndùn. Mú business rẹ lókùnkúndùn. Má fi business rẹ ṣeré rárá. Má jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ẹ. Ó lè má ní capital, ó lè má ní owó rẹ̀ pọ̀ láti fi bẹ̀rẹ̀ yẹn ṣe nǹkan. Ìwọ̀nba ro wà lọ́wọ́ rẹ̀ ro fi bẹ̀rẹ̀ yẹn, ṣí kó mú lókùnkúndùn, ṣí kó ṣe kárakára. Bó bá dẹ̀ jẹ́ fọ́ ṣó mi ṣiṣẹ́ náà ń dá ènìyàn, ẹ ṣe nkúrun, ṣí kó mú bí iṣẹ́ rẹ̀, kó mú bí iṣẹ́ rẹ̀. Ìwọ gan fúnra rẹ̀ wé ní mọ̀ gbà ro máa ní orí ọ̀fẹ́ láti wá jẹ́ employer of labour. Ìwọ gangan fúnra rẹ̀ àti wá set up business rẹ̀ nítorí fọ Ọlọ́run ti rọ́kàn rẹ̀ fọ ṣó ò ṣe tọkàntọkàn. Àìmọye ẹni rẹ̀ jẹ́ fọkàn bá mi sọ story journey ayé wọn, bọ́n ṣe bẹ̀rẹ̀, ṣé wọ́n bẹ̀rẹ̀ náà dẹ́ ẹnìkan kan tó ṣẹ́jú pé àwọn náà ti di employer of labour, àwọn náà ti di ẹni rẹ̀ jẹ́ fọ ṣáwọn náà mi, ṣáwọn ènìyàn mi ṣiṣẹ́ lábẹ́ wọn, wọ́n rí fọ déédéé rán àmì ṣe náà yéwèé nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Kó o jó oníṣòwò, mú ṣòwò rẹ mú lókùnkúndùn nítorí fọ irun èmi gbé ènìyàn ga kéènìyàn bá ṣọlẹ̀. Kébà mọ́lẹ̀ mọ́ irun èrò mi ṣe, ó máa mi jẹ́ kéènìyàn exploit, ó máa mi jẹ́ kí ó máa mi push èèyàn forward, ó máa mi because kákíkanjú rẹ̀ kó bá pọ̀ kó pọ̀, ibi ro máa bára rẹ̀ láàárín ọdún 3, ẹlòmíràn sì lè máa struggle láàárín ọdún 7 láti bára rẹ̀ níbẹ̀ nítorí fún akíkanjú rẹ̀ pọ̀. Ṣé o put effort rẹpẹtẹ? É dédé happen overnight. Effort rẹ̀ gbé ẹ̀ débẹ̀ torí fọ ayé àtọ̀sára ẹni. Ẹlòmíràn effort àgbèdébẹ̀, ẹlòmíràn kẹ̀dẹ̀rẹ́ ó lè já mú favour. Dédé wa lè rí bákan náà, á dẹ̀ lè fi ẹ á lè fara wéra, ṣùgbọ́n irun mi sọ̀rọ̀ lé lórí fọ ìwọ gangan rè bára rẹ nínú 4 years business yẹrẹ rè o, àbò mi ṣiṣẹ́ ní iṣẹ́ ìjọba ni o, àbò mi ṣiṣẹ́ ní olómi ṣiṣẹ́ ní ọ̀ndẹ́ ènìyàn ni o, ẹ ṣe kúrún ìwọ rè mi ṣiṣẹ́ ìjọba, ó tura wá nǹkan pẹ́pẹ́pẹ́ ro mi tà, ro mi fún àwọn èèyàn fà ẹ wò, ẹ bá mi wò ó bóyá bí aṣọ díẹ̀díẹ̀ ó tún kó lọ. Ó ti wọ́n fúnra rẹ̀ ti wà business oriented, ó ti ní nínú ẹ̀jẹ̀, wàá rí fọ wẹ́ẹ̀nì jókòó sójú kan, rẹ̀ máa sún ẹ sókè. Any opportunity kékeré rò bá ti rí, ṣó máa lò dáadáa. Gbogbo ìjọba fún mo sọ fún platform wa, ẹ wà fún ẹni fún Ìjẹ̀bú nìkan, wà fẹ́ni rẹ́mi ṣe Ìjẹ̀bú as well. Ẹni tí ò tí tó jẹ́ pé bó ṣe ń ṣiṣẹ́ yẹn gan, ìwọ gangan fúnra ẹ, ó wá jókòó wò ó pé ẹ gbọ́ná, a máa ní sin orí olórí kù, kí ni mo tún lè ṣe tí èmi náà fúnra mi, tèmi náà lè dá dúró, tí mo lè di employer of labour? Wàá máa rí pé àwọn idea yẹn á máa wá sí ẹ lórí. Má ro rẹ pin. Ọ̀rọ̀ ìyànjú mi nìyẹn. Má ro rẹ pin, má wò wípé báwo mo ṣe fẹ́ ṣe, kò tiẹ̀ sówó, kò sí capital. Ṣé ìwọ lọlọ́run ni? Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tó wà lọ́wọ́ ẹ tí wọ́n bá rí o, má wo owó tó wà lọ́wọ́ ẹ, torí pé ìka ò dọ́gba. Ẹlòmíì lè ní owó, kó ní owó yẹn kó pọ̀, kó lè rí fi ṣe òwò, kó ṣe nǹkan kan. Ìwọ̀nba tí wọ́n nìyẹn, jẹ́ kó jọ ẹ́ lójú wípé nínú kékeré yìí, mo dẹ̀ lè ṣe nǹkan báyìí bẹ́ẹ̀ o, mo dẹ̀ lè ṣe nǹkan báyìí bẹ́ẹ̀. Tí mo bá ṣe báyìí, tí mo bá ṣe báyìí, ó má dẹ̀ lè di báyìí kẹ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Má wò ó pé kò pọ̀, pé o ò rí owó púpọ̀ láti fi ṣe business yẹn, láti fi set up capital yẹn. Ìwọ̀nba kékeré tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, lò ó dáadáa. Ọ̀rọ̀ ìyànjú ni, ọ̀rọ̀ ìyànjú wípé bí Ọlọ́run, bí àwa fúnra bá ṣe lè ranra wa lọ́wọ́, tí Ọlọ́run náà wá dìde, tá wá ràn wá lọ́wọ́, tá gbé wa sókè. Nítorí pé kí ni? A fẹ́ dúró lójú kan, a fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbéga, nínú ìrìn àjò ìlọsíwájú. Ṣáà fẹ́ máa tẹ̀síwájú. Nígbà tó o bá tẹ̀síwájú, kí wéèmí ṣọ̀lẹ, ẹni èmi wò ẹ́, ẹni èmi, ẹni ìwọ gan pay attention fọ omi wò ẹ́, ìwọ gan mọ̀ fọ omi ṣọ́ ẹ, ó lè wù ẹ́ fọ ọmọdéwé náà kíkanjú, ọmọdéwé máa dà o, ọmọdéwé kéèyàn bá ṣe irun báyìí ní síwájú rẹ̀, á dẹ̀ lò dáadáa o, ẹ̀ ṣàrùngún ọmọ.
Láti ibẹ̀ ò lè rò lóore, ò lè rà láàánú, nítorí fọ wọn mi wù ẹ́, ṣùgbọ́n wọ́n mọ̀ fọ wọn mi wù ẹ́. Ibi rẹ̀ ríra rẹ̀ dé, wọ́n ti rí ẹ kọjá ibẹ̀. Bẹ́ẹ̀nìyàn ṣe mi ra láàánú rẹ̀ yẹn, bẹ́ẹ̀nìyàn ṣe mi bára rẹ̀ ní another level rẹ̀ yẹn, bẹ́ẹ̀nìyàn ṣe mi nílọsíwájú rẹ̀ yẹn. Má wo present situation rẹ̀, ṣí kò má wò wájú fọ irun kékeré rẹ̀ òmùdáníwèé ó má dìlìlá. Kó o bá ti rí wa ó tán, ìyẹn tí motivate rẹ, ṣó máa lọ mọ́tò pínpín èsì irun èlédè dúró, nítorí wọ́n fúnra rẹ̀ ò ti ríra rẹ̀ fọ ẹni gíga ni ẹ, ibi gíga náà yè rẹ wé dúró lójú kan, wé fẹ́ wà lójú kan, ibi gíga rà rẹ. Bó o bá ti ríra rẹ̀ wà fọ ibi gíga láàyè rẹ, I am telling you, sky is just your beginning, it's not your limit, it's just your beginning. Tó bá ti rí rẹ pé ibi gíga láyé ẹ, sky is just your beginning, not your limit. Ṣó máa lọ ẹni lẹ́rẹ̀ tó ẹni rẹ rò fọ, ó lè ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run lè lò ó láti ràn ẹ́ lọ́wọ́. Nítorí fọ wọ́n fúnra rẹ wéèrìra rẹ kékeré, òríra rẹ rí fọ yes, in future o máa tóbi rẹpẹtẹ bó ṣe ríra rẹ rè yẹn. So ìyẹn mi motivate rẹ, irun kékeré rẹ bá ti jáde sí rẹ náwó, bó ṣe máa sọ di ńlá, bó ṣe máa multiply rẹ, òun ro máa wà lórí rẹ. Wà á ríra rẹ, wà á dẹ̀ máa lọ díẹ̀ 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 díẹ̀, máa lọ mọ́tò pínpín. Before you know, o lè dàràbà. Ro máa ṣe máa ráwọn rè jẹ́ fọ, wà á ráwọn àwọn ọ̀rọ̀ Ọlọ́run ti gbà fún kọ́mísọ̀ sórí ara wọn bó ṣe bẹ̀rẹ̀. Kó o bá gbọ́, ó lè put you off, ó lè put you off, torí ẹ jẹ́ fún àwọn gọ́gọ́ ní débi ràn dé yẹn. Ṣùgbọ́n wọ́n gbà, wọ́n ríra wọn for years, àwọn wọ́n ríra wọn big big ní ọjọ́ iwájú fáwọn máa big gan sẹ́yìn. Ṣùgbọ́n àwọn ní jalè, àwọn ní bá tèèyàn jẹ́, ṣùgbọ́n ọwọ́ àwọn wèé àtẹ́lẹwọ́ àwọn èèyàn ká wọn jẹ. Wọ́n dẹ̀ mi ṣe, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Èèyàn lè fail business, èèyàn lè ẹlòmíà fọ òun fail lẹ́kìnní, òun fail lẹ́kejì, ṣùgbọ́n òun tún dìde. Ìyẹn rán mi fọ winner don't quit, quitter don't win. Ó fọ no, ibi tí ibẹ̀ ò bá ti fail, ibẹ̀ ni strength rẹ̀ máa wà. Kó o máa gbé strength ibẹ̀ gangan ni strength rẹ̀. Má jẹ́ kí weakness rẹ̀ wà níbi ibi rẹ̀ ò ti fail. Ibi rẹ̀ ò ti fail yẹn gan ni kó o lọ ju strength rẹ̀ sí. Ṣé mo sọ rẹ̀ fọ wàá you explode, wàá bẹ̀rẹ̀ sí ní move, wàá bẹ̀rẹ̀ sí ní move, ideas á máa wá, gbogbo wọn yẹn á máa motivate ẹ̀, ìlọsíwájú yẹn á máa wá wá. Kékeré irun kékeré rò mú dání á dì nílá. Before you know, wọ́n náà fúnra rẹ̀ ò tí mi wọ́n tí mi rí ẹ bí business person, nítorí for wey give up, wey give up, òríra rẹ̀ fọ ìwọ náà máa tóbi, o máa tóbi lọ́jọ́ iwájú. Wé gbọ́dọ̀ reduce ara rẹ̀, má reduce ara rẹ̀. Anything ibi tó o bá ti bára rẹ̀, put effort, ro má jẹ́ kó lọ síwájú, iwájú iwájú òun lọ pa ẹ̀bì tì mí re sí ibi gíga ara yẹn ni. A gbọ́dọ̀ máa ríra wa ní fọkà kéèyàn no ṣó má máa ríra rẹ̀ fọ, o gbọ́dọ̀ ga, o gbọ́dọ̀ lọ síwájú. Bó o bá ti ríra rẹ bẹ́ẹ̀, ṣó o máa motivate rẹ, ṣó o máa mú ẹ̀dọ́ máa lọ mọ́tò pínpín, ó lè máa slow. Before you know, o ti dé bẹ́ẹ̀. Àbí ṣé òun mi sọ rẹ ṣó yẹ ẹ?
Ó yé mi o, òdodo ọ̀rọ̀ ni o.
Ọláyínká, má bínú Kó o ṣe ríre yẹn.
Òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀.
Kó o ṣe ríre yẹn.
Òdodo ọ̀rọ̀.
Tó máa lọ steady steady bó ṣe rọra mi lọ yẹn, before you know, even gan bó ṣe mi rọra mi lọ yẹn, àwọn ènìyàn lè máa pay attention. Nígbà wọn bá máa fi pay attention, o ti ṣe kíni, o ti di bigger girl, o ti big rẹpẹtẹ, nítorí fọ kó o lè dèbí mi lọ ni. Ṣó ti yẹ? Èèyàn gbọ́dọ̀ rora rẹ̀ pé Ibikíbi rẹ̀ ènìyàn bá ti bára rẹ̀, nkún rẹ̀ bá wà lọ́wọ́ rẹ̀, lò dáadáa.
Ó yé mi o.
Rírun yẹn bí irun rẹ̀ tóbi, má wò bí irun kékeré, má fira rẹ̀ compare ẹnì kankan. Olúkálùkù ìjọ́ni, olúkálùkù yàtọ̀, ọ̀nà ra má gbàdé bẹ́ẹ̀ ó yàtọ̀.
Ọ̀tọ̀ ni.
So wey dey compare ara rẹ̀ pẹ̀lẹ́ nìkan kan, ìwọ fúnra rẹ̀ ro nẹjọ́ nìyẹn, ìwọ ro ní race yẹn, ìwọ ro mi, ìwọ fúnra rẹ̀ rè ní race yẹn. Ṣí kó mu race yẹn, kó mu lókùnkúndùn, kó serious pẹ̀lú rẹ̀, kó o tó ṣẹ́jú pẹ́, o ti débi rò mí lọ, o ti débi rẹ̀ lẹ́rẹ̀ lò. Bí wọ́n ṣe plan rẹ̀ gan, ó tún máa big ju bí wọ́n ṣe bára rẹ̀, nítorí wey give up, nítorí òríra rẹ̀ big.
Nítorí fọ òmò fọ yẹ tí búrò mi lọ́rẹ̀ẹ́ èsì elédè dúró àfọlọ́run ọba Ọlọ́run dẹ̀ kẹ̀dẹ̀rẹ́ èmi dẹ̀dà dúró ṣó máa mi help ẹ̀dá ó máa lọ pẹ̀lú èrò ọkàn rẹ̀ nítorí ò ní gbàgbọ́ fọ níwọ̀nba Ọlọ́run bá wà ìbírò mi lọ́yìn ò máa débẹ̀ èsì ẹni èlédè dúró. So shall it be. Dédé dojúkọ ro bá dojúkọ ṣí dédé náà máa wo kó máa wo kó dẹ̀ máa lọ tirẹ̀ bó ṣe ríre yẹn ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú ra mú wa lónìí ẹnì jù báyìí lọ. Àwa rí Ìjẹ̀bú àrẹ́mọ connection ṣáà máa máa lọ sókè, àwa ní lọ́ọ̀lẹ̀ dédé rè máa mẹ́ni rè máa push ẹni síwájú òun ra wa máa fẹ́ òun rè máa tó wa lọ́wọ́ dédé rè àbádáwọlé ṣò máa yọrí sí rere àjùṣe ẹni o. Sky is just our beginning. Sky is our beginning. We are going far. We are going far. Our platform wa aṣími lọ far gan. Ìrìn àjò yẹn pọ̀. Dédé bíra dédé ràn àfẹsẹ̀ alẹ́ ìdè kwọ́tà ṣáàṣì mi mú lépele lépele. Ṣùgbọ́n a máa débẹ̀, a máa jù bẹ̀ lọ nítorí fọ Ọlọ́run wà lẹ́yìn ẹni. Ẹ bó ṣe jẹ́rìí yẹn ẹni jù báyìí lọ. Wọ́n ṣe ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí náà mi dédé lórí mòkì pátápátá. Ṣáà máa máa lọ rí ká máa bọ̀ rí o. Ọ̀sẹ̀ tuntun ọ̀sẹ̀ ayọ̀ ọ̀rọ̀ máa ṣe ẹni ṣáà máa rọ̀nà lọ. Á ní rí ju ṣáà máa máa pọ̀ sí ṣáà máa máa ṣé ọ̀la wa máa máa lé kàn dédé bí a bá fọwọ́ sí ṣò máa máa yọrí sí rere. Ọ̀nà máa là fún wa, ọkàn á balẹ̀. Ah, sky is just our beginning. Ọ̀nà àlà aláàánú ayọ̀jú, olèrè ayọ̀jú, good connection, divine connection, ọ̀nà wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sọ èdè dédé o, ó dìgbà.